Eléyìí tún ga o, tẹ́ ẹ bá ń gbọ́ ó ga, eléyìí ga pọ̀, ó ga gan-an ni. Ẹ gbọ́n tó ṣẹlẹ̀ ni, ìyá ọmọ ó jí ọmọ ara rẹ̀ gbé, ó dẹ̀ pé bàbá ọmọ, ó ní wò ó, wọ́n ti jí ọmọ rẹ̀ gbé lọ o, wọ́n ti jí gbé lọ o, kódà mílíọ̀nù 3 náírà òun ni wọ́n ń béèrè fún o, tètè jẹ́ àwa bá ṣe tètè rówó o, kan tó gbọ́mọ yìí jìnnà o. Ó ní bá ń pariwo fọ́kọ, ọkọ gbólé yìí tán, lọ́kọ bá kàn sáwọn ọlọ́pàá, kí wá ló ṣẹlẹ̀, bóun náà ṣe róbìnrin yìí mú. Ọlọ́run gbọ́, mẹ́wàá ń ṣẹlẹ̀, ọlẹ́ ń bá kàn nìkan òun ló mọ̀. Ẹ máa gbọ́ mi báyìí, ẹ mọ̀ wò pé ṣérù nǹkan báyìí possible? Ọlọ́run gbọ́, ó possible. Ìyá ọmọ jí ọmọ ara ẹ̀ gbé, níbo ló ti ṣẹlẹ̀, bóun ló ṣe ṣẹlẹ̀? Mo tún ti gbé e dé, latest update ni bó ṣe ń lọ. Ìròyìn kan tó mọ̀ kàn wá níkú tó tẹ̀ wá lọ́wọ́, ó mọ̀ lámọ̀ ti gbọ́ wípé arábìnrin kan tó jẹ́ ẹni ọdún 25, ìyẹn 25 years, ó mọ̀ ló mọ̀ jí ọmọ ara ẹ̀ gbé o. Ìgbà tó jí ọmọ ara ẹ̀ gbé tán, ló bá dàbí ọgbọ́n, ló bá lọ wé èèyàn kan, ó ní bá ń pe ọkọ mi o, bá ń pè, bá ń sọ fún un wípé wọ́n ti jí ọmọ wa gbé o, ṣe bí àwọn ajínigbé, ṣe bí àwọn ajínigbé. Nìyẹn náà bá pe ọkọ, ló bá ní wá, ọmọ rẹ̀ ń bẹ lọ́dọ̀ wa o, tètè wá 3 million naira wá, bọ́ọ̀ bá wá wá juwọ́ sọmọ rẹ o. Gbàrà tí bàbá ọmọ gbélé yìí tán, lẹ̀rú bá ń ba bàbá, ní bàbá bá ń gbọ̀n kiri, gbígbọ̀n tí bàbá ń gbọ̀n kiri wípé à wọ́n mọ̀ ti jí ọmọ mi gbé, wọ́n ti jí ọmọ mi gbé, ló bá gba àgọ́ ọlọ́pàá lọ o. Ó wá lọ sọ fáwọn ọlọ́pàá pé ẹ̀yin ọlọ́pàá ẹ wá o, ìyàwó mi tí a jọ ń fẹ́ra wa tẹ́lẹ̀, tọmọ mi wà lọ́wọ́ ẹ̀ tá a fẹ́ra wa mọ́, ó mọ̀ ló mọ̀ ṣẹ̀ṣẹ̀ pè mí, ó pè mí, ó ní ọmọ fóònù rẹ̀ mọ̀nà fi pè mí wípé wọ́n ti jí ọmọ mi gbé, ọmọ mi tó jẹ́ ọmọ ọdún 6, wọ́n sì ní kí n wá 3 million wá. Ọlọ́pàá ẹ dákun, ẹ gbà mí, ibo mo ti fẹ́ rí 3 million, ẹ kó mi yọ, ẹ bá ń ṣàwárí ọmọ mi. Gbàrà táwọn ọlọ́pàá náà gbọ́ náà bá pa kìtì mọ́ra wípé irú nǹkan eléyìí tó ń ṣẹlẹ̀. Kíá làwọn ọlọ́pàá ni wọ́n bá bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí. Ẹ wá jẹ́ ń bẹ̀rẹ̀ sí ní tàn án lóní fẹ́lẹ́fẹ́lẹ́ fẹ̀yìn èèyàn wa. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún òun ló mọ̀ ṣẹlẹ̀ o nípínlẹ̀ Kano. Òun la gbọ́ wípé ìṣẹ̀lẹ̀ yìí ló ti ṣẹlẹ̀ níbi tá a ti gbọ́ wípé ìyàwó ilé kan tóun àtọkọ rẹ̀ tí wọ́n ti kọra wọn, ẹ̀yìn wọ́n wá ní wọ́n mà jí ọmọ gbé. Agbègbè bógan níṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Wọ́n níṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ ní Madobi local government nípínlẹ̀ Kano. Ó ní ìṣẹ̀lẹ̀ yìí òun ló ti ṣẹlẹ̀ o. Wọ́n ní ẹni tó jẹ́ bàbá ọmọ gangan, wọ́n porúkọ ẹ̀ ní Kabiru Shehu. Wọ́n lòun mọ̀ ló mọ̀ lọ sọ fáwọn ọlọ́pàá wípé ìṣẹ̀lẹ̀ mọ̀ ṣẹlẹ̀ lọ́jọ́ kẹjọ oṣù karùn-ún tá a wà yìí náà mà ní o, ní Sharada quarters ní Kano Municipal Local Government. Ẹ ó mà ní ìyàwó mi mọ̀ pè mí, ìyàwó mi Ramon Sulaimon, òun ló pè mí o wípé wọ́n ti jí ọmọ wa gbé lọ o. Bó kàn tiẹ̀ jẹ́ pé mi àti ẹ̀ àfẹ́ra wa mọ́, ṣùgbọ́n mo sì lọ́mọ lọ́wọ́ rẹ̀, ọmọ òun sì rèé, ọmọ ọdún 6 ni. Wọ́n mọ̀ ń pariwo, wọ́n lọ sọ pé kódà wọ́n ti gba nọ́mbà ìyàwó mi, wọ́n ti gba fóònù ẹ̀, fóònù ẹ̀ gangan náà fi pè mí. Ló lọ ságọ́ ọlọ́pàá, ló lọ ń tojọ́ fáwọn ọlọ́pàá pé ẹ jọ̀ọ́ ẹ wá o, ẹ gbà mí, àgbàtán là ń gbọ̀lẹ̀, àgbàtán là ń gbẹni tí ò léèyàn. 3 million owó rọ̀gùnrọ̀gùn òun náà ni mú wa o. Ṣùgbọ́n gbàrà táwọn ọlọ́pàá gbọ́ eléyìí, wọ́n ní bá ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí nìyẹn. Wọ́n nígbà tí wọ́n ó bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí, làṣírí bá mọ̀ ń tú díẹ̀díẹ̀. Wọ́n nígbà tí wọ́n kọ́kọ́ ṣe kí ni, ìyàwó èyí tó wọn àti ẹ ti kọ́ra rẹ̀ tó wọ́n lo fóònù rẹ̀ pé bàbá ọmọ wọn lòun náà kọ́kọ́ mú o. Wọn lẹ́yìn ìgbà tí wọ́n mú tán kò pẹ́ rẹ̀ lọ́mọ ọdún 6 tí wọ́n ní wọ́n jí gbé náà bá lọ gbé ọmọ jáde níbi tí wọ́n fi ọmọ pamọ́ sí. Kódà wọ́n ní ibi tí wọ́n fi ọmọ náà pamọ́ sí pé kò jìnnà sádùúgbò ibi tí wọ́n ń gbé o. Wọ́n ní ní ìyá ọmọ bá ń wò pòkìpòkì. Ńgbà tásìrí tú tán, làwọn ọlọ́pàá bá bí pé kí ló sún ọ débẹ̀? Ṣé bó ní àwọn ajínigbé òun ló jí ọmọ gbé, ìwọ ló sọ dí àpò pọ̀ máwọn èèyàn kan wípé kí wọ́n ṣe bí ẹni pé wọ́n ti jí ọmọ gbé káwọn bá lè rówó gbà lọ́wọ́ bàbá ọmọ. Níyàwó bá ń wò pàkó. Ẹ wò ó, àwọn ọlọ́pàá, kódà ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Kánò, òun gangan mọ̀ ló mọ̀ fọ̀rọ̀ ilé ta nígbà tó ń fa àwọn ọ̀daràn lóríṣiríṣi tí wọ́n ń fi wọ́n hàn gbogbo aráàlú wípé àwọn tí wọ́n ń dà lúrú àwọn rèé o. Kọmíṣánná Muhammed Usani Gumel ó mọ̀ ló mọ̀ sọ̀rọ̀ ọ̀hún lánàá òde yìí gan. Òun ni wọ́n ń fi àwọn ẹni bí àwọn ọ̀daràn lóríṣiríṣi, àwọn ajínigbé, àwọn tí wọ́n ń gbé gbòógì olóró, gbogbo wọn ni wọ́n kó ta ni wọ́n fi ń han aráàlú. Ní kọmíṣánná bá tẹ́wọ́, ó ní ṣé ẹrọ́bìnrin tí ń bẹ lápọ̀ tó borí, Aborímọ́bòwà mọ́ ni, ẹni ibi ayé òun ọ̀run mọ́ ni o. Ó mọ̀ ló mọ̀ lẹ̀dí àpòpọ̀ máwọn èèyàn kan tó parọ́, tó sọ fọ́kọ rẹ̀, ọkọ rẹ̀ tó bímọ fún, ó sọ fún wípé wọ́n ti jí ọmọ gbé lọ, wípé kó lọ wá 3 million wá. Níyàwó bá ń wò pàkípàkù lẹ́yìn ọ̀rẹ́yìn, àṣírí sáàtú. Ṣe rí i pé mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú ayé? Nítorí owó, kò sí ntẹ́lòmí ò lè ṣe bí bá ti ń wówó. Ẹ̀rọbìnrin eléyìí, ó parọ́, ó ní wọ́n ti jí ọmọ ń gbé lọ torí pé òun àtọkọ ẹ̀ ò fẹ́rẹ̀ mọ́, wọn ò fẹ́ra wọn mọ́. Ó sì wò pé ọ̀nà olófífẹ́ gbowó lọ́wọ́ ex husband yòó, ló bá sọ pé kíni, wọ́n ti jí ọmọ gbé, yá wá 3 million. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, ọ̀ká fọ́, àṣírí tú. Mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú ayé. Kọ́lọ́n kókú mọ́ ṣe kíni, kó mọ́ kó gbogbo wa yọ ni. Mo tún ní kí n tún mélèé yìí wá fún wa ní o, gẹ́gẹ́ bí ìlérí wa. Ìpínlẹ̀ Kano òun lélẹ́yìí ló ti ṣẹlẹ̀ wípé àníjójú wa ó fọ́, bẹ́ẹ̀ la sì ní jẹ́ kí tiwa ó di sí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Bó bá jẹ́ gbà àkọ́kọ́ yìí tẹ́yìn ó lórí ọ̀fẹ́ láti come across ìkànnì wa, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì wa. Bẹ́ẹ̀ bá ti subscribe tán, kíní kan tí ń bẹ níwájú ẹ̀ bí agogo, ẹ bá wa tẹ̀ sí. Bẹ́ẹ̀ bá ti tẹ̀, yóò gbé options tó pọ̀ wá. All bẹ̀ ní kẹ́ ẹ rọra gbọ́wọ́lé. Ẹ like, ẹ comment, ẹ share fídíò wa. Gbogbo ìgbà pátá bàbá ti ń ṣe gbogbo àwọn ètò tàbá mú àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan wá, ẹ̀yin gan lẹ́ jẹ́ ní àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ mọ́ lórí ọ̀fẹ́ sí gbogbo àwọn ìròyìn èyí tá a mú wá lóòrèkóòrè. Ẹ wò ó, kò ní jù báyìí lọ fún ti sáà yìí. Báwọn míín bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún mọ̀ mú wá. Ẹ wò ó, Àràbà Tẹlifíṣàn ni bó ṣe lọ.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.